Ọwọ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí ó ti tẹ ọ̀kan lára àwọn agbanipa tí wọ́n lọ́ọ́ dá gbajúmọ̀ pásítọ̀ nì tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Omega Fire Ministry káàkiri àgbáyé, ìyẹn Apostle Johnson Suleman lọ́nà. Ọwọ́ wọn ti tẹ ọ̀kan lára wọn o. Orúkọ ọkùnrin náà ní Yusuf Ismail Isa, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi. Ẹ ó rántí pé lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún tó kọjá ní làwọn agbanipa lọ dá Apostle Johnson Suleman lọ́nà lásìkò tó ń kọjá lójú ọ̀nà Auchi sí Benin ní ìpínlẹ̀ Edo. Lọ́jọ́ náà, wọ́n fi ẹ̀mí èèyàn bíi 6 ṣòfò nínú àwọn tó tẹ̀lé Apostle Johnson Suleman, tó sì jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti mọ́tò akọ́tàmì ìyún bulletproof vehicle tí Apostle Sulaiman lò lọ́jọ́ náà ni ló jẹ́ kí òun náà sá lọ́wọ́ àwọn agbanipa náà tí ò jẹ́ kán rí pa. Ṣá o, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọọba Múyìwá Adéjọbí, ó ti ṣàfihàn ọ̀dọ́mọkùnrin kan tó ń jẹ́ Yusuf Isa Ismail, tó ní ó jẹ́ ògúnnágbòǹgbò lára àwọn agbanipa tí wọ́n rán láti gbẹ̀mí Apostle Johnson Suleman. Ní olú iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà tó wà ní ìlú Àbújá ìní Adéjọbí ti ṣàfihàn Yusuf Isa fún àwọn oníròyìn. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé agbègbè Ìjọka ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ìlọ́wọ́ ti tẹ Yusuf Isa o. Kódà ó ní àwọn àbá ńláńlá, ìbọn tó jẹ́ pé gbà kan kó rọrùn ni làwọn bá lọ́wọ́ Yusuf Isa Ismail pẹ̀lú àwọn ọta àbọ̀n àtàwọn nǹkan ìjà olóró míì, tó sì ní ìwádìí àwọn tí ń lọ láti mú àwọn agbanipa yòókù tí wọ́n fẹ́ pa Apostle Johnson Suleman. Látìgbà tí ìròyìn ti jáde, níṣẹ́ làwọn èèyàn ń kí Apostle Johnson Suleman kú oríire. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìjọ bàbá náà tó ń jẹ́ olólùfẹ́ ń béèrè pé kí wọ́n bi Yusuf Isa kó sọ, kó dárúkọ àwọn tó rán an láti gbẹ̀mí Apostle Johnson Suleman síta, nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ kò yẹ kó jẹ́ tí wọn yóò dọwọ́ bò.